Láti Dáúsìsì Ọ̀ṣun, pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá wa the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, ni à ń rán ọ̀rọ̀ àṣẹ yìí jáde láti inú ìwé Kíróníkù kínní orí 4 ẹsẹ̀ 9 àti 10, tó wípé Jábèsì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábèsì wípé, nítorí tí mo bí i pẹ̀lú ìbànújẹ́. Jábèsì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ àgbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, kí èmi má ṣe rí ibi mọ́, kí èmi má sì rí ìbànújẹ́. Ọlọ́run sì mú ohun gbogbo tí ó tọrọ ṣẹ. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, tẹ́ bá wo ìran Jábèsì láti ẹsẹ̀ ìkíní débi tí a kà dé yìí, kò sóhun rere kankan tá a kọ mọ́ wọn. Jábèsì nìkan la kọ ohun rere mọ́, nítorí pé ègún ti bá ègún lẹ̀, èpè ti bá èpè lẹ̀. Nítorí náà mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ lónìí. Gbogbo ìlàkọjá, ẹ̀gún àti èpè nínú ayé rẹ lónìí, ó yá kó parẹ́ bẹ̀. Nínú ìdílé tó ti jáde yẹn, ẹ̀gún ìdílé tó ràn mọ́, èpè ìdílé tó ràn mọ́, tí ò jẹ́ kó débi tó yẹ kó débi ti Jábèsì ní kíákíá, mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, ẹ̀gún yẹn ó yá kó parẹ́ lórúkọ Jésù, ó yá kó parẹ́. Orúkọ lásán ni wọ́n ń dá mọ́ àwọn ìran Jábèsì, wọ́n dárúkọ rere mọ́ ọ. Ṣùgbọ́n ìwọ tó ń gbọ́ mi yìí ní Diocese of Ọ̀ṣun, ní ìlú òyìnbó, ní Amẹ́ríkà, ní London, níbikíbi tó bá wà, mo gbàdúrà láti àkókò yìí lọ, ohun rere kan bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ, ká bẹ̀rẹ̀ sí dárúkọ ohun rere. Ó ní Jábèsì sì ṣe ọlọ́lá ju àwọn ènìyàn rẹ̀ lọ. Mo sọ pẹ̀lú àṣẹ Èdùmàrè, nínú ìran tó ti jáde lórílẹ̀‐èdè, ó yá ṣe ọlọ́lá ju àwọn èèyàn lọ, ó yá lọ tayọ ju àwọn ènìyàn. Níbi iṣẹ́ rẹ̀, ó yá kó tayọ. Nínú ìdílé bàbá rẹ̀, ó yá kó tayọ. Ní orílẹ̀-èdè, ó yá kó tayọ. Àdúrà márùn-ún ni Jábèsì gbà níbẹ̀ yẹn. Ó ní ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́. Mo pàṣẹ ìbùkún sínú ayé ìwọ tó ń gbọ́ mi ní ọ̀sẹ̀ yìí, nítòsí àti lọ́nà jíjìn rere. Lórúkọ Jésù, òjò ìbùkún àgbọ̀n ìgbẹ́ Ọlọ́run, Olúwa kó rọ̀ ọ́ lé ọ lórí. Májẹ̀mú ìbùkún Ọlọ́run, ó yá kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ó ní kó sì sọ àgbègbè mi di ńlá. Ìyẹn là ń pè ní ọlọ́lá. Ẹni tí àgbègbè rẹ̀ bá pè ní ńlá là ń pè ní ọlọ́lá. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, nínú àwọn ọlọ́lá, ó yá Olúwa kà ọ́ mọ́ wọn, ẹ̀mí mímọ́ kà ọ́ mọ́ wọn, kí ó sì wà pẹ̀lú mi. Ṣẹ́dẹ́ni tí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ̀, ibi ò lè bá, wàhálà ò lè dé bá. Lórúkọ Jésù, láti òní lọ, Olúwa kó wà pẹ̀lú rẹ. Gbogbo ìrìn àjò rẹ láyé, Olúwa kó darapọ̀ mọ́ ọ. Gbogbo ìrìn àjò àwọn ọmọ rẹ, Olúwa kó darapọ̀ mọ́ ọ. Nínú ọ̀sẹ̀ yìí, o ò ní kàgbákò. Nínú ọ̀sẹ̀ yìí, o ò ní rárìnrà. Mo gbàdúrà, oore ọ̀fẹ́ Ọlọ́run, ó yá kó tó fún ọ. Ó ní àti kí ìwọ kí ó má jẹ́ kí èmi kí ó rí ibi. Ohun tá à ń pè ní ibi, bìlísì là ń pè bẹ́ẹ̀, àjálù là ń pè bẹ́ẹ̀. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, lórí ọmọ nínú ìdílé, ò ní rí bi, ò ní rógun bìlísì. Àdúrà wa parí ẹ̀ nínú ní katikísìmù wa wípé má jẹ́ kí n rí bìlísì. Ogun bìlísì, ogun burúkú ni. Lórúkọ Jésù, kò ní wọ ilé rẹ, kò ní wọnú ẹbí rẹ, kò ní wọ iṣẹ́ rẹ. Ó ní kí èmi má sì rí ìbànújẹ́. Ogun ẹkún là ń pè ẹkún àdásùn, àsunrìn, ẹkún àjọsùn nínú ayé rẹ, nínú ayé àwọn ọmọ rẹ, nínú ìdílé rẹ lónìí, ó yá òpin débá, ó yá òpin débá. Gbọ́ mi, ó ní ó sì mú ohun gbogbo tí ó béèrè, ó sì mú un ṣẹ ohun gbogbo tó tọrọ. Ohun rere gbogbo tí ọkàn rẹ ń fẹ́ tó ń béèrè lọ́wọ́ Olúwa yẹn, lórúkọ Jésù, ó yá gbà á. Lórúkọ Jésù, ó yá gbà á. Ìwọ tó ń gbọ́ mi lọ́sẹ̀ yìí, ìwọ tó ń gbọ́ mi nílùú òyìnbó, níbi gbogbo lọ́nà jíjìn, ní dáúsìsì Ọ̀ṣun, mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, lórúkọ Jésù, ọ̀nà kó là fún ọ, ò ní wáyé asán, ò ní pòfo láyé. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Mo gbàdúrà, arákùnrin kan gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, aṣọ ògo tá a fàya mọ́ ọ lára, lórúkọ Jésù, Olúwa dá a padà fún ọ. Lórúkọ Jésù, ògo àbáwáyé rẹ níbi tó há sí, Olúwa gbà á fún ọ. Ẹ̀tọ́ rẹ níbi tó há sí yẹn, Olúwa gbà á jáde fún ọ. Lórúkọ Jésù, ó yá lọ ga, ó yá lọ ṣe rere, ó yá lọ fọhùn lókè, ó yá ẹ̀yin ọ̀dọ́ yẹn, ó yá lọ fọhùn lókè níbi gíga tó lọ ṣètò fún yín pẹ̀lú ìrọ̀rùn, ó yá kẹ́ kọjá síbẹ̀. Bẹ́ẹ̀ ni kórí. Ẹ bá mi ṣíà gbogbo àsọtẹ́lẹ̀ yìí sí Facebook yín, sí WhatsApp yín, ní Dáúsìsì Ọ̀ṣun àti gbogbo àwọn ọmọ wa tó ń bẹ lọ́nà jíjìn rere nílùú òyìnbó, Amẹ́ríkà, London. Ẹ bá mi sẹ́ndì ẹ̀ sí wọn. Lórúkọ Jésù, wọn á kó èrè oko wálé, wọn ò ní gbé sájò, wọn ò ní sọnù sájò. Ire ire àjò òní wọn ò kó wálé, yóò sì dára fún wọn. Ọ̀run á san wọn, á sì san àwa tó ń gbọ́. Gbogbo wa ara àánú gbà, ìjọba ọ̀run ò ní bọ́ lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ ọ̀run ti gun. Àmì mẹ́ta tó gbóná. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen.